Iṣẹ́ àwo wàhálà ń ṣẹlẹ̀ gan báyìí o. Abẹ́òkúta lélẹ́ iléeṣẹ́ àwọ̀ lọ́nà díòrì o. Wàhálà ń ṣẹlẹ̀ gan o. Ìgboro ti dàrú o, ìlú ti dàrú o. Ẹ wo àwọn màálù àtàwọn Fúlàní náà sáré lọ báyìí o. Wàhálà ti ṣẹlẹ̀ o, àti àwọn ibi táwọn màálù yìí ti ń sáré bọ̀, gbogbo wọn kàn rán ni o. Iléeṣẹ́ àwo lélẹ́yìí o, nídìí òrì o, lábẹ́òkúta. Ìlú ti dàrú o. Ẹ má sọkúta fún wọn, ẹ jọ̀ọ́. Ẹ fílẹ̀, ẹ fílẹ̀, má ṣe léṣe, ẹ fílẹ̀, ẹ jẹ́ káwọn màálù yẹn máa lọ. Ẹ má pa àwọn màálù yẹn, ẹ fi àwọn màálù yẹn sílẹ̀, ẹ jẹ́ káwọn màálù yẹn ríbi sáré dáadáa. Ẹ má sọ̀kò fáwọn màálù yẹn mọ́. Wàhálà, àwọn Fúlàní ti dábẹ́òkúta báyìí o, iléeṣẹ́ àwọn ló wà báyìí o. Ẹ má sọ̀kò fún wọn, ẹ fi wọ́n sílẹ̀. Iléeṣẹ́ àwọn la wà báyìí o, gbogbo ẹ ti dàrú o. Àwọn Fúlàní ti wọlé iṣẹ́ àwọ̀ o. Àwọn màálù yìí wọ́n wọ 5 million, níbo ló ti wá? Àwọn màálù yìí wọ 5 million. Kí ló dé? Ah ah, ibo ló ti wá? Wàhálà ti dé báyìí o. Ìgboro ti dàrú o, ìlú ti dàrú o, àní dààmú báyìí o. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú wa báyìí o. Ẹ má pa wọ́n, ẹ má sọ̀kò fáwọn màálù yẹn, fi wọ́n lẹ̀. Ẹ má ṣe àwọn màálù yẹn léṣe o, ẹ jọ̀ọ́, ẹ má wọ ọmọ mi o. Ẹ má jẹ́kúta wá bí o. Ẹ jọ̀ọ́ o, wàhálà ti ṣẹlẹ̀ o. Ẹ blood of Jesus.
Ọmọ dem dey come from na from Ìbàdàn lọ tí ń bọ̀ na from Ìbàdàn.
Ìbàdàn àbí?
Bọ́n ṣe lé wọn nìyẹn, wọ́n ti lé wọn, wọ́n ti lé wọn, wọ́n ti lé wọn Ghana, wọ́n ti lé wọn Ìbàdàn, gbogbo bẹ̀rẹ̀ lọ́ ti lé wọn. Wọ́n ti dé South West yẹn o, tábà ṣọ́ra gbogbo wa, ká lọ múra ni o.
Ẹ wọ ẹ yẹ ká mú màálù, ká tiẹ̀ pa màálù, ká jẹ màálù tiwa.
Ká lọ múra gidi ni ọmọ.